Aláròye máa wí o.
Ọwọ́ ti tẹ Tanfeani, àfúrásì tóògì olóṣèlú tó pa Ezekiel ńìlọ́bù. Gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn Sẹ́nitọ́ Adémọlá Adeleke ti gbóṣùbà fún ọ̀gá àgbà pátápátá fúnléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọlátúnjì Dìísù, lórí bí wọ́n ṣe fi páńpẹ́ òfin gbé Saheed Karim Tanfeani, àfúrásì tóògì olóṣèlú tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣaájú àwọn tó pa ọmọ ọdún 14 kan nípínlẹ̀ Ọ̀sùn láìpẹ́ yìí. Bákan náà ni gómìnà kan sáárá síléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun lórí àṣeyọrí náà. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lọ́sùn, Olúọmọ Kọ́lápọ̀ Álímì, fi síta ní gómìnà ti sọ wípé ìgbésẹ̀ tó dára ni, ó sì tún rọ àwọn ọlọ́pàá láti má ṣe káàárẹ̀ títí tí ọwọ́ yóò fi tẹ àwọn afurasí tó kù. Tanfeani ní bàbá àgbà kan, Ọ̀gbẹ́ni Ọlápàdé, fẹ̀sùn kàn pé ó ṣaájú àwọn tóògì olóṣèlú tí wọ́n yìnbọn pa ọmọ rẹ̀ Ezekiel lọ́sàn-án ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 21 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí nílùú Ìlọ́bù, níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Ọ̀ṣun. Aláròye gbọ́ pé ṣọ́ọ̀bù tí ìyá Ezekiel ti ń ta ẹmu kò jìnnà sí géètì ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn. Níbẹ̀ ni gbogbo wọn sì jókòó sí tí àwọn tóògì ọ̀hún fi dé. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣàlàyé pé Saheed Tanfeani ló kó àwọn tóògì ọ̀hún lọ síbẹ̀. Bí wọ́n sì ṣe fẹ́ẹ́ wọnú sẹkítẹ́rìàtì ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ni wọ́n rí ẹnìkan tó dé fìlà olómi ọsàn tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú kan níwájú ṣọ́ọ̀bù ẹ̀mú ìyá Ezekiel. Báyìí ni wọ́n mórí lé ọ̀nà ibẹ̀. Bí Ezekiel àtàwọn mìíràn tí wọ́n jọ jókòó pẹ̀lú ìyá rẹ̀ ṣe rí wípé ọ̀dọ̀ àwọn làwọn tóògì yìí ń bọ̀ ni wọ́n fẹsẹ̀ fẹ́ ẹ, tí oníkálukú wọn sì gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ. Ṣùgbọ́n ṣe la gbọ́ wípé àwọn tóògì yìí bẹ̀rẹ̀ ìbọn yínyìn lákọlákọ bí wọ́n ṣe ń sún mọ́ ṣọ́ọ̀bù ẹlẹ́mu. Lásìkò náà ni ìyá Ezekiel ṣubú níbi tó ti ń sá lọ, tí ọmọ rẹ̀ Ezekiel sì gbìyànjú láti gbé ìyá rẹ̀ dìde kó tóó di wípé ó ń sá lọ padà. Ṣùgbọ́n lójijì ni ìbọn bá a tó ṣubú lulẹ̀ tó sì kú lójú ẹsẹ̀. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Abiodun Ọ̀jẹ̀lábí, ṣàlàyé pé Tanfeani ló kó àwọn tóògì lọ síbẹ̀ tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀. Ó ní lásìkò yìí ni ìbọn bá Ezekiel Ọlápàdé, ọmọ ọdún 14, tó sì kú lójú ẹsẹ̀. Ọ̀jẹ̀lábí sọ síwájú sí wípé ìbọn tún bá ẹnìkan tí àwọn kò tí ì mọ orúkọ rẹ̀, ìyẹn sì wà lọ́sibítù níbi tó ti ń gba ìtọ́jú báyìí. Ó ní Saheed àtàwọn tí wọ́n jọ hùwà náà ni wọ́n ti sá lọ. Látìgbà náà níjọba àtàwọn ará ìlú ti ń pariwo pé àfi kí àwọn ọlọ́pàá ṣàwárí Tanfeani àtàwọn tóògì tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn kó tóó di wípé ọwọ́ tẹ̀ ẹ́ báyìí. Gómìnà Adeleke wàá rọ àwọn ọlọ́pàá láti má ṣe fi ọ̀rọ̀ náà falẹ̀ rárá ni. Ó ní kí wọ́n tètè ṣèwádìí Tanfeani àtàwọn mìíràn tí ọwọ́ bá tẹ̀ kí wọ́n sì fojú wọn balẹ̀-ẹjọ́ ní kíákíá. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.